Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Range ni TikTok, hi guys. Facebook, hi guys. Agbádá mi mo gbé wá o, kàlífàjà ni o. Ṣàlàáfíà mo bá gbogbo yín. Ẹ̀wà òrìṣà ni mí. Ẹ̀ ǹlẹ́ ìyá wa o, gbogbo àtọ̀ yín o. Mo máa ń gbádùn yín, mo máa ń gbádùn yín. Kò ní bàjẹ́ fún yín. Elédùmarè á máa tì í lẹ́yìn. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà lórí show mi, gbogbo ẹ̀yin tẹ́ ti comment so far. Let me welcome you all. Fúnkẹ́ Ayẹni, ẹ̀ǹlẹ́ o. Juliet Adékọ́lá, ẹ̀ka bọ̀. Sídíkàtù Adédayọ̀, ẹnìjàmbá àwọn ìyá wa nù. Juliet Adékọ́lá àyà mo nífẹ̀ẹ́ Lizzy. Fúnkẹ́ Ayẹni, Oyinlọ́lá, ẹ̀ǹlẹ́. Àtúnbọ̀tán Àdótòṣì, ẹ̀ǹlẹ́. Wọ́n ní this is from Bísí Gbépo síwé. Ah, this is from Bísí Gbépo sí wèrè bíi báwo bó lẹ́ ti rí wèrè gbépo sí. Mohant, ẹwà òrìṣà ni mí. Bọ́lá Azeez, Tómilọ́lá, Bukola Ìdòwú, Bọ́láńlé Ọlábọ̀dé, mo welcome gbogbo yín. Ẹ̀rí pójú mi wú díẹ̀, kò tí pẹ́ náà tí mo jí mi lọ school lẹ́nu. Mo sọ fún yín. Àdùkẹ́ Ọlá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́. Ká máa wí. Why you laughing? Kílẹ̀tẹ̀ rẹ̀ wàhálà yín pọ̀, wàhálà yín pọ̀. Yeah guys, mo rí pé àǹtí mi ṣe show lọ́sàn-án yìí. Mo pẹ́ dórí show yẹn, mo pẹ́. James Boy, ó tún wá di Boyd. Hey, Mọ̀ṣúdù, ẹ̀ lẹ́wọ̀ ẹ̀yára TikTok. James Boyd, mo sì máa wo orúkọ tó wà lẹ́yìn ẹ pé Boyd, James Oboy, ó tún wá di Boyd. Ẹ káàbọ̀. Ah, Ojútólé TV, welcome on board. Bọ́lá Àṣìṣe, ẹ̀lẹ́. Olúṣọlá Adéwáwẹ́ Adéwẹ̀tàn. Ah, okay. The show is very educative. We show now. Fídíò yẹn, yèé mẹ́sàn-án ní pé wọ́n ti report ẹ̀. Kí ló ṣẹlẹ̀ nínú fídíò yẹn? Mo pẹ́ débẹ̀. Bóyá dẹ̀ máa gist mi later, káwa bá show tiwa ká máa bá lọ. What's going on there? Mo dẹ̀ tún rí àwọn warriors tó ń blog ìyá onílàpálàpá ní gbogbo ara tí làpálàpá ti ja rẹ̀ yẹn. Kí ló ṣe ìyá yẹn? Mo rí tó ń gbé aṣọ yèyé mẹ̀ṣọ́ sẹ́gbẹ̀ẹ́ aṣọ onílàpálàpá. What's going on? Èmi ti block ẹ̀mí orí kan tó ń ṣe. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe? Ṣé ẹ̀yin rí pé ó reduce ni? Àbẹ́ ẹ̀ rí pé mò ń kọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ẹ̀yin lẹ́yìn kíkọ́ mi wá, wàhálà yín pọ̀. Ẹ fi kọ́ mi lẹ̀ fún mi, ẹ fi kọ́ mi lẹ̀, ẹ wàhálà yín pọ̀. Now, ṣàlẹ́ tó máa gist mi àbí kí n continue sí show mi? Ta ló send message mi? Ló send message to me? Ah, èmi ti bẹ̀rẹ̀ show. Ọlá Olùjì, ẹ ǹlẹ́. Kí ló ṣẹlẹ̀ lórí show Yèyé Mẹ̀ṣọ́? Ṣàwọn tó máa gist mi? Tẹ́ bá dẹ̀ gist mi, máa bá show tèmi lọ nìyẹn o. I'm on live show. On live. Mo ń bọ̀. Kọ́ọ̀kan wọlé fún mi ni o. Okay. James Boyd used to be a boy ni. Boys to men. It's boy. Ó tún wá fi d sí. It's Boyd. James Boyd. Ruka Badre ẹlẹ́yà wa. Ẹ̀yin TikTok, mo kí ẹ bá wa share show wa, ẹ bá wa tẹ love and like. Now, mo rí fídíò kan. Mo rí fídíò kan, let's say it's TikTok. Yes, I'm on live on TikTok.
Mo rí fídíò kan. It was a misunderstanding regarding a post Amebo did. Ah, okay. Torí èmi pẹ́ wọlé sórí show yẹn, ẹnìkan tiẹ̀ ló ń bọ̀ gist mi later, but unfortunately, ṣe mo tún sùn padà lórí show yẹn. Well, first, they play. So far I'm in Germany. I will cough. You have to adapt to my cough in Germany here. Ó sì máa lọ pẹ́ o. Ó sì máa lọ tóòrùn bá ti jáde dáadáa ń sìn ẹ̀ ní rí mọ́. Ẹ̀ ní rí mọ́, ẹ̀ ṣáà rí bẹ́ẹ̀ ní last year. So ó sì máa lọ season. Season ni kọ́ mi. Season ni. You adapt to it. Or you don't watch my show. So you adapt to it. It's a allergy. Now, Zima, you are beautiful today. Bukasat, Gelemini. Gelemini. Now, láti mo ṣàkíyèsí pé látìgbà tí èwo ni check your Telegram? Which Telegram? Ṣé Telegram mi lọ post nǹkan sí ni àbí check Telegram? I should check my own Telegram or I should check Telegram, because ẹni yẹn sọ bíi pé Telegram tèmi, wọ́n á post nǹkan síbẹ̀ nípa yìí mẹ́ṣọ̀. Èmi ò ní Telegram tí gbogbo èèyàn wà nínú ẹ̀ o. Bí àtàbádẹ̀ rẹ̀ rí àwọn tó lọ forúkọ mi sí Telegram, I know nothing about it. Èmi mọ̀ ń pa ẹ̀. Okay, I know nothing about it. Tàbára àwọn tó lọ forúkọ mi sí Telegram, it's not Z. I don't have conjunction Telegram. I don't have conjunction Telegram. So I don't know what you are talking about. I only have WhatsApp group. Okay. And in my WhatsApp group, there is nothing like Yemesho there. So I don't know what you are talking about. Wọ́n ní whatsoever, you never stop drinking cold. Ah, mi ò lè stop o. Mi ò lè wá kú o. Mi ò lè stop o. Ẹ̀hẹ́n. Mo ṣàkíyèsí pé látìgbà tí Yèyé Mẹ́ṣọ́ ti gbé ilé tọkọ wọn kọ́ sí ìlú Ìbàdàn, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sánwín. Mo tún wá rí i pé ẹnu ìṣó irinṣẹ́ ìṣù pẹ̀sì mi ṣe wà, welcome on board. Ẹnu ìṣó katapila tó fi ń la títì, mo rí i pé òun náà wá ganu sí. My name on TikTok is Zimama_Alalubarika. That's my name. My name on TikTok is Zimama_Alalubarika. Fídíò ẹnu ìṣó ni mo rí, òun ni mo ní ká wá ganu sí. Ẹ jẹ́ ká play ẹ̀. Bluetooth mi dà? Má gbàbọ̀dé o, torí ó dàbí ìwọ orí ẹ̀ tí ń burú tiẹ̀.
Power on. Bluetooth mode. Connected.
Gbogbo yín tẹ̀ ń send page King Fast sí mi, mo rí page ẹ̀. Gbogbo yín tẹ̀ ń send page ẹ̀ sí mi, ẹ filẹ̀, mo rí page ẹ̀. Iṣẹ́ ò tí dọ́dọ̀ tiẹ̀, ẹ jẹ́ kó enjoy. Èyí tá report lánàá, mo ṣe ń retí èsì ni. Ṣó ti yé yín? King Fash ní second tó wà nínú list second. Èyí tá report lánàá, mo ṣe ń retí èsì. So possibility wà kí Facebook fún mi ní èsì lẹ́nìí àbọ̀là. Tó bá ti fún mi, mo ṣẹ̀ṣẹ̀ máa wá dáwọ́lé King Fax yẹn. After tí n bá parí iṣẹ́ King Fax yẹn, ọ̀dọ̀ Emma Space ní ẹnì kẹta tó wà nínú list mi. Tí bá ti dọ́dọ̀ Emma Space, màá ṣẹ̀ṣẹ̀ wá dé ọ̀dọ̀, kí lorúkọ ẹ̀, kí lorúkọ ẹ̀, èyí tó ń sunkún kiri lamẹ́ríkà yẹn, kí lorúkọ ẹ̀? Waka About. Ìyẹn ni mo fẹ́ ṣe last. Ìyẹn ni mo fẹ́ ṣe last. So King Fasi ló wà ní second list mi. Wọ́n sí Facebook bá ti brought àwọn fídíò tí mo report down, màá ṣiṣẹ́ lórí King Fas. Ẹ má rí gbogbo ẹ̀ ní mo rí, ẹ má fọ̀. Now, ẹnu ìṣó okay, no problem. Dey on Facebook. Ẹ̀yin tẹ́ bá ń lo main page yín, ẹ dó lórí Facebook. Ẹnu ìṣó, ẹnu gun, ẹnu kẹtù, ẹnu tornado, ẹlẹ́nu asín, ẹlẹ́nu aṣọ̀rọ̀ òjò. Mo rí i pé tí yèé mẹ́ṣọ́ ò bá dárúkọ ẹ̀, tó ò bá dárúkọ ẹ̀, ayé máa ń gbàgbé ẹ̀. Ẹnu ìṣó, ẹnu kẹtù. Mo rí i pé tí Lizzy Anjorin, yèé mẹ́ṣọ́, ẹ̀gọ́mídògó one, tí wọn ò bá dárúkọ ẹ̀, àwọn ayé máa ń gbàgbé ẹ̀. Òun ló dífá fún pé fúnjọ́ bíi 3 sí 4 tí wọ́n fi ṣe show, ayé gbàgbé ẹ̀, ò trend. Any opportunity moment ló máa ń wá kí yèé mẹ́ṣọ́ fi máa dárúkọ ẹ̀. Ó máa ń wá any moment, any slicing opportunity láti jẹ́ kí Lizzy Anjorin kí wọ́n dá orúkọ ẹ̀. Òun ló ṣe máa ń ṣe tó máa ń jíwèrè ṣe. Ṣó mọ̀ pé mo mọ̀ páre ò yá? Ṣó mọ̀ pé o ò pé bàbá ṣe pé yà, like o ní challenges tí wọ́n bí mọ́ ẹ? Like mi ò fẹ́ kó má dà pé wọ́n ní wọ́n ń yọ ẹ̀. Ṣó mọ̀ pé o ní syndrome? O ní syndrome. A lot of people ló ní syndrome ní Nàìjíríà, but beauty tó bá ti rí wọn pé wọ́n ti ń dókó, wọ́n ti ń wọṣọ, wọ́n á bìrì fún wọn normal on a norm tó o lè wà nílùú òyìnbó kó má wà under therapy. Yà, o ní syndrome. So àwọn ayé wa dẹ̀ ń fi syndrome ẹ yẹn, wọ́n fi ẹ́ ń pa owó. Ìwọ náà dẹ̀ believe pé òwò tó pè ní. So any little opportunity tó bá fẹ́ ta àwọn ọjà ìbànújẹ́ tó ń ta yẹn, bóyá òun fẹ́ ta bra, wàá wá lọ fún Yèyé Mẹ̀ṣọ́, wàá lọ fún wọn. Tí Yèyé Mẹ̀ṣọ́ bá fún ẹ lésì, o kì í ní views, o kì í tà. But tó bá ti mú Yèyé Mẹ̀ṣọ́ fún ẹ lésì pé wọ́n analyze ẹ, wọ́n dá padà fún ẹ, inú ẹ máa ń dùn gan. Òun làwọn tó wá bọ̀ ẹ, àwọn tí wọ́n ń gbé ẹ kiri bí olòṣì, gbogbo àwọn tó ń rí mọ́ ẹ yẹn, torí pé wọ́n rí pé Yèyé Mẹ̀ṣọ́ máa ń fún ẹ lésì ni. Now, tí o bá jẹ́ ẹni tí ò lójútì, ẹni tó lójútì, òbò tiẹ̀ kò fi re fọkùnrin. Òbò tí wọ́n gbé wáyé wípé ọkùnrin dú ẹ, ó lu àlùwọlẹ̀, òun ni òbò tiẹ̀. Kò sọkùnrin tó dú ẹ láṣeyọrí rí. Tọ́wọ̀n bá dú ẹ kú, wọ́n máa ń lu àlùwọlẹ̀ ni. Òbò tiẹ̀ máa ń dá ọkùnrin padà sẹ́sẹ̀ àárọ̀. Kò sọkùnrin tó ṣàyàdé ẹ rí tó rógolù. Now, obìnrin ẹgbẹ́ ẹ, wọ́n wá jẹ́ ẹni tó ní súra aláṣeyọrí tí wọ́n fi elevate ọkùnrin. Ó yẹ kójú tiẹ̀ lásán, torí Mr. Lawal tí wọ́n rí yẹn, Daddy Florida yẹn, ẹni tí wọ́n rò bí a kò lè pàgọ́ ni, tó wá padà ṣe bẹ́ẹ̀ tó kọ́lé alárinrin. Sọ̀rọ̀ mi yé ẹ. Now, àìnítìjú ẹ, a máa bẹ fà Johnson, a máa analyse video ẹ. Kékeré ni o, kékeré ni o, a bẹ fà já. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ àwọn tó wáyé wá sin ẹrú bíi ẹnu ìṣó, àwọn asiniwáyé tó wá ṣiṣẹ́ fẹ́nu ìṣó jẹ. Ẹ bá mi share show yìí kó dọ́dọ̀ wọn. Ó yá.
Ọmọ wa ò ṣe kí ni, kò lọ bẹ̀bẹ̀. Ọmọ wa ọmọ bẹ̀bẹ̀ fọ́kọ́, kò máa bẹ̀bẹ̀ fọ́kọ́. Ọkùnrin ló ń bẹ̀bẹ̀ fáwa, abẹ́fẹ́ ni wá.
Yà, ó ní nílé àwọn, wọn kì í bẹ̀bẹ̀, àwọn kì í bẹ̀bẹ̀ fọ́kọ, ọkùnrin ló máa ń bẹ̀bẹ̀ fẹ́ àwọn. Ìyẹn nílé wọn tí wọ́n ti ní òbò tọkùnrin ń dó tó ń làlúwọlẹ̀. Nílé wọn tó ti ní òbò tọkùnrin ń dó tó ń kú, tó ń ṣánkú. Ìyẹn nílé wọn tí ìyá ẹ̀ ti rìn lọ, Tó jẹ́ pé òun náà máa padà rìn lọ bí ìyá ẹ̀ ṣe rìn lọ nílé wọn ni o. Now, látijọ́ tí ọkùnrin tí wàá ń bẹ̀bẹ̀ fẹ́ gẹ́lẹ́ tí Mr. Lawal ṣígun tó rí pé òbò àgbákò rèé tó ń jápa, àìtí rí ọkùnrin tó fẹ́ tó kòrókòtó kòrókòtó tó ti wá bẹ̀bẹ̀ fẹ́, because táwọn máa kà ń sìn á ti lé lọ́dún 5 sọ́dún 6 tó ti lélẹ̀. Tábà máa kà á, òun gángan ní àdótòṣì number 2. Sọ̀rọ̀ mi yé yín? Ṣẹ́rí alára ló máa ń gbáraga. Láti inú ọ̀rọ̀ ẹnu wọn, ẹ ti mọ̀ pé kò tara èso re jáde. Lion ò lè ever be goat, torí ọmọ tẹ́yà bá bí, ẹ̀yà ló máa jọ. Nílé wọn tó sọ yẹn o, wọ́n bẹ̀bẹ̀ fẹ́ wọn ni, ṣùgbọ́n ó ti ń lọ sọ́dún 6 sọ́dún 8 ń sìn tí òbò ẹ̀ ti lélẹ̀ tán, ẹ̀ tí ìrọ́kùnrin mú ọ lọ sórí ọ̀tá. Níṣojú wa lórí social media láti rán àwọn ìyá arúgbó gan tó ti wọ àbò 50 years, 60 years, tó ń sọ pé wọ́n padà ń rì márì, tó ń ṣe marriage. Bọ̀ òun bó ṣe wà yẹn kò tí ì lè 40 bó ṣe wà yẹn, bẹ́ẹ̀ ṣe rí ẹ̀. Bọ̀ nílé wọn, látìgbà tí Daddy Florida ti jápa, àtàwọn tó wá ń jidó, àtàwọn tó ń lọ ń dó, àìtí rí èèyàn kankan tó ní jẹ́ ń bá ẹ kalẹ̀ àbí bá mi kalẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? Sọ ẹja máa gbọ́ lọ.
Abẹ́bí wá kéré nú ayé rẹ̀, àbábẹ̀fẹ́ kéré nú ayé mi.
Ó jẹ́ nǹkan kan, ó lógo, ó gbé súrà ògo wáyé, súrà ògo bíntín báyìí kò sí lára ẹ̀, ó kò sáyé tó rí ẹ sórí èèrà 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 bó ṣe wà yẹn, ó gbé pẹ́ẹ́lí jù ẹ lọ. You are nobody. Ṣó ti yẹ? Ìwọ fẹ́ ṣa ògo Lizzy Anjorin fi gbòkè ni pẹ̀lú ẹ̀ náà, ó ń rá mọ́lẹ̀ torí ilẹ̀lẹ̀ ló belong sí. Ó ò sí lára àwọn tọ́lọ̀ ń gbéga rárá débi pé ó fẹ́ ga. Kò sí eye kọ̀ǹkéré tó lè kọ́ mọ́ ẹ lẹ́sẹ̀, kò sí eré ṣíà, kò sí oyè igi tó lè kọ́ mọ́ ẹ lẹ́sẹ̀ ẹnu ìṣó. Ó ganu ayé, ò dẹ̀ lè ever ga tó máa fi kú. Ó sórí ojú kan tó wà bí omi adágún lábẹ́ stemp yẹn, abẹ́ stemp tó belong sí yẹn, ibẹ̀ ló máa wà tó mọ́ fi kú. Ó lógo, ó gbé sóra ògo wáyé, òun fagídí wa ni. Ìgbà díẹ̀ ni, kò lọ títí. Hey hey, wo bí ìgbà díẹ̀ ni, kò lọ títí. Irú àwọn afipáwọ́gbò bíi tiẹ̀ báyìí kò lọ títí. Ah, kò lọ títí, ìgbà díẹ̀ ni. So o lógo, o jẹ́ èèyàn kankan nú ayé, you are nobody. Ìwọ tó jẹ́ pé o ò sí gbá mẹ́ẹ̀dì méjì ara ẹ rí, owó ó wá tọrọ owó bisikíìtì. Ìwọ tó ò ní lárí, tó ò bẹ̀gbẹ́ pé ó wá tọrọ owó bisikíìtì fún àwọn ọmọ ẹni. Ìwọ tó yẹ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ò tó àwọn ọmọ ẹ jẹ, òbò tó ń tà gan kò tó àwọn ọmọ ẹ fi jẹun lórí social media. Ìwọ tó jẹyàn, ó wá tọrọ owó bisikíìtì, ó ò rówó ra bisikíìtì fáwọn ọmọ ẹ tó fẹ́ fi jẹun. Ó ò rí owó ra bisikíìtì pé ebi bisikíìtì ₦5 àbí bisikíìtì ₦5, ₦10, ₦20, ó ò rí owó rà. Ọlọ́run ò bùkún ẹ débẹ̀, Ọlọ́run ò bùkún ẹ débẹ̀. Ó ṣe ń tọrọ pé òun gbà àwọn bisikíìtì. Ìwọ wá tọrọ pé kọ́ dá ẹ lóko lórí media ẹ nìyà. Ó wá tọrọ pé kán tún kó kọ́ dá ẹ lókòwò lórí media ẹ ní. You are nobody. Ó jẹ́ èèyàn, ó dẹ̀ lè jẹ́ èèyàn, torí èrò ẹ̀yìn ni ẹ́, èrò lẹ́lẹ̀ ni ẹ́, ibẹ̀ ló belong sí and you have to dey there. Ó kọ́ fagídí wa ni, ìkọ́ tó ló fagídí pera ẹ. Ṣó ti yẹ? So ó jẹ́ èèyàn, ó ganu ayé, ó ga rárá rárá, ó dẹ̀ lè ga.
Wọ́n bí àwa fẹ́ ni.
Ó yọ lára ẹ̀.
This is another beautiful color.
Now, ṣe ti rí sí pé bó ṣe wà yẹn, kò kàn lè wá ṣe show kó polówó kọ́mú tó ń tà, kò lè wá ṣe show kó polówó ẹ̀bẹ̀ yẹn, because she will not have views and nobody will watch her.
Wọ́n
But she need to throw shade to Ẹ̀gàn Mídògo one láti lè fi ta ṣàwòrò idẹ tó lòun tà yìí. But let's go.
Bí àwa fẹ́, àwa fẹ́ ni.
Ó rí ọlá a rí ara bíbẹ̀ tó fẹ́ ló jẹ́ kéyìn ẹ̀ ta gangan, ara bíbẹ̀ tó bẹ́ẹ̀ fẹ́ àbí aṣáàrí táwọn tó tiẹ̀ ń dú ẹ, tó bá jẹ́ pé wọ́n ní lárí, ó yẹ kó ti bẹ́ẹ̀ gbé bracelet, kó ti fi fix eyín ẹ̀ sórí eyín ẹ̀ yẹn. À ó wọ̀ sí o kí ọmọbìnrin wà kó dẹ̀ ṣe kó má tí ì sọ̀rọ̀, ṣèbí eyín ló set, ètè wa ló gbé eyín níbi tọ́lọ̀ ń ba tiẹ̀ jẹ́ dé, ètè òkè ẹ kò bo àṣírí eyín ẹ̀, àṣírí ẹ̀ wà ń tànà ẹ́. Ẹni tó àwọn tọ́lọ̀ ń bá bò láṣìírí ni ẹnu wọn máa ń bo eyín wọn. Ẹni tí àdánwò ayé bá dẹ̀ jẹ́ kí eyín ẹ̀ ta gangan, wọ́n máa ń lọ ń wá àwọn dentist tó máa bá wọn fix eyín wọn mọ́, nítorí wọ́n fẹ́ káṣírí wọn bò. Àṣírí ìwọ òbò náà, gbogbo bó ṣe ń gbé ẹ kiri, eyín yẹn báyìí ló máa ń rí ìta eyín.
Kóbìnrin wà kó kọ́kọ́ máa ṣe eyín láì ṣe pé ó ṣe ambassador Close Up. Ẹ yìí tó fi ń ta bra, kò yẹ kó ta bra, ó yẹ kó lọ sáwọn Close Up ní pé wọn ò ní láti ṣẹ̀ṣẹ̀ máa wà tó máa ṣe eyín wọn kí eyín tiwọ́ tiwọ́ already wà ń ta already. Ọlọ́run bẹ́ẹ̀ fètè bò é láṣìírí. Eyín tiẹ̀ ó ti wà ń ta, wọn á kàn lọ báwọn Close Up ni o, àbáwọn ní Colgate ni o, àbáwọn ní toothpaste ni o, pé ẹ wá o, ambassador yín dèrè, kò dìgbà tẹ́ bá fẹ́ yín. Ẹ ìwọ náà wo eyín ẹ, obìnrin ẹgbẹ́ ẹ mélòó lórí eyín wọn tó rí gọgọgọ ń gọ̀ bẹ́yẹn? Ó dẹ̀ sọ pé wọ́n ń bẹ̀ wọ́ fẹ́. Àwọn ọkùnrin wọn ló ń bẹ̀ ẹ́ fẹ́? Ẹ máa ó máa ó máa ó máa ó máa ó máa wá tójú sú mi kẹ o, ó máa wá ga o. Tó bá tiẹ̀ wá ní kẹran kọ́ nípa ṣé bí iye eléyín ni àti yọ lókè yín la kọ́kọ́ rí ẹ, eyín ẹ wá dàbí eyín square. Ẹ ti mọ kòkòrò tó wọ́n tó máa ẹran ẹ òkété kan báyìí tó máa pè ní square àbí squaring, ọ̀kẹ́rẹ́. Ṣèbọ̀ ọ̀kẹ́rẹ́ ló ń jẹ́ squaring? Ṣé ọ̀kẹ́rẹ́ ló ń jẹ́? Ẹ̀yin tẹ́ gbọ́ English, ọ̀kẹ́rẹ́ ṣèbọ̀ ló ń jẹ́ squaring? Wọ́n máa ń rìn kiri gbogbo Germany bíbá àdúgbò mi báyìí, wọ́n máa ń rìn kiri. Ẹ ìwọ tó yẹ pé eyín tó bá fún squaring lẹ́pà báyìí, ó máa ṣe bí eyín ẹ̀ ṣe rí nìyẹn. Ìwọ tó máa ń pa àwọn beautiful man with beautiful set of teeth, ó ò sí lára wọn rárá, èrò ẹ̀yìn ló wà. Ó ní wọ́n ń bẹ̀ wọ́ fẹ́ ẹ, ìwọ eléyín square. Bóyá eyín lòrò bí àwọn fi ń gbògbó wá láyé. Gbogbo àwọn ẹgbẹ́ ń gba eyín, eyín tó bẹ́gbẹ́ pé ìwọ lọ gba ss eyín ẹ, ó lọ gba eyín tó jọjọ́ orí ẹ lọ, eyín tó ju kádàrá ẹ lọ, èyí tó yẹ kó fi lọ́pọlọ eyín lọ ní. Ẹ̀yìn imagine kéèyàn dẹ̀ ní eyín burúkú bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ tún máa sọ pé wọ́n bẹ òun fẹ́ pẹ̀lú eyín burúkú ẹnu ẹ yẹn. Ah, seriously, nígbà tí gbogbo èèyàn tọrọ ọpọlọ, tó ń tọrọ àlùbáríkà, eyín wèrè ní wèrè lọ tọrọ, àfi pé wọ́n fẹ́ yín ṣe souvenir ní Nàìjíríà. Ẹ ṣó fẹ́ fẹ́ yín ẹ̀ ṣe souvenir ni? Ẹ yìí tó fi wá sunkún wípé bí ń pa àwọn ọmọ ẹ, wàá ti lọ yọ eyín ẹ fáwọn tó lẹ́yìn, wàá ti tà. Gbogbo ẹ bá tiẹ̀ ń sọ̀rọ̀ lórí social media yìí, eléyín, eyín ṣanṣa, eyín gọ́ngọ́, eyín kú sọmọ lórúkọ sàgbàdìwèrè. Ẹ ọmọlàbèrè eyín la rí, eyín tọ̀nàdò. Ẹ abáwítán a máa lóhùn Àbẹ̀bí of Lagos, ìwọ Àbẹ̀bí àwọn abirùn, ìwọ Àbẹ̀bí àwọn eyín connection láì ṣe United Nations. Take it out and go and do it outside. Beat it. And close my door. Seriously. Ah, àwọn tó bẹ́gbẹ́ pé gan téyín wọn bẹ́gbẹ́ pé wọn constitute nuisance campus bọ́ sí i. Ìwọ tó yẹ pé fúngbà díẹ̀ lókù, etí ẹ̀gán wọn kò sì máa ṣe báyìí, ó máa fẹ́ cover ẹ̀ báyìí, ẹnu ẹ̀ á wá wú ẹ, very ugly lips, eyín tóbi, ètè bí ètè ẹ tún ṣe tóbi tó, ẹwọ ètè ẹ, ètè ẹ dàbí pọ̀mọ́ Ìjẹ̀bú, pọ̀mọ́ Ìjẹ̀bú gan wú bẹ́ẹ̀, pọ̀mọ́ àwọn ọmọ Ìgbò tó fi táyà jò. Bí ètè ẹ ṣe tóbi tó, Ọlọ́run ò jẹ́ kí ètè ẹ bo eyín ẹ láṣìírí. Wo ètè mi, wo ètè tiẹ̀, ètè ẹ tóbi now. Bí ètè ẹ ṣe tóbi tó, Ọlọ́run ò jẹ́ kó bo eyín ẹ láṣìírí. Ah, iye túmọ̀ yẹn pé àṣírí ò bò fọmọ aráyé. Ẹnu ẹ wú, gbogbo èèyàn ní 32, ìwọ lọ ní ss eyín extra extra large. Ẹ gbogbo èèyàn ní small, medium, large, ìwọ lọ ní SSL, ó lọ ní SSL eyín, o tún wá fi eyín wèrè yẹn. Ṣé àwọn tó ń bá sọ lórí social media, ṣé o rẹ̀ bẹ́ẹ̀ everybody ló ní eyín burúkú bí eyín ẹ̀ ni? Eléyìí máa lọ fà o, ó yá.
Nídìílé tiwa, nídìílé ìyá mi, nídìílé bàbá mi, wọ́n bẹ̀ wá fẹ́ ni. Àwa ò kì í kówó fọkùnrin. Àwa kọ́ la máa lọ ṣiṣẹ́ fọkùnrin, kò possible.
Ari nídìílé ìyá ẹ pé wọ́n bẹ̀rẹ̀ fẹ́ ni. Ebi sórí ìyá ẹ la gbọ́, wọ́n ní ìyá ẹ rìn lọ, pé stroke ló pa bàbá ẹ. Wọ́n bẹ̀ wọ́n fẹ́ nídìílé ìyá ẹ. Bí bàbá ẹ ṣe bẹ̀ ìyá ẹ fẹ́ tẹ́ pé stroke òbò ìyá ẹ ló padà pa stroke fún bàbá ẹ, tí bàbá ẹ fi stroke kú. Ìwọ dẹ̀rẹ̀, wọ́n ní ìyá ẹ ya wèrè, ó rìn lọ, arí wọn pọ́n bẹ̀ wọ́n fẹ́. Adẹ̀rí pé kì í ṣiṣẹ́ fọkùnrin, alábọ̀dọ́ ni ẹ́, alábọ̀dọ́ ni ẹ, ṣe máa ṣiṣẹ́ fọkùnrin. Ayé tí wọ́n wá yìí, wọ́n wáyé fún ṣiṣẹ́ fọkùnrin. Bàbá àwọn ọmọ ẹ̀tọ́ ni ó ṣánkú, ó kú sójú títí, òbú ẹ náà ló pa.
Ìdílé yín ẹ̀ ṣiṣẹ́ fọkùnrin, ṣùgbọ́n òbò yín ló máa ń pọkùnrin. Ọkùnrin máa lọ ń ṣiṣẹ́ wá fẹ́ yín ni. Ẹ̀yin elevate ọkùnrin torí ayé tẹ wá kọkùnrin ti dóyin kó ti ṣorí burúkú. Ọkùnrin tó ti méèdì ẹ̀ gan, tó bá padà wá bá yín pé òun fẹ́ bá yín ru ẹrù ìṣòro tó wà nínú ayé yín, nínú ìdílé yín, ìṣòro àtúndé bá òun náà. Àti ẹ̀ ti rí signal yẹn, kò dìgbà tó bá sọ níbẹ̀ ní ìdílé yín o, àdótòṣì ni yín. Wọ́n máa wá ń do yín o, wọ́n máa ń tòṣì. Ẹ̀yin lẹ máa mọ̀kọ́ tẹ́ fi ń pa àwọn ọkùnrin tó fi ń rí yín nídìílé yín. Ṣùgbọ́n a dúpẹ́ pé lórí ìtiwọ́ ìdílé yín ti cast báyìí. Ayé ò mọ̀ pé nídìílé yín tẹ́lẹ̀ o, àdótòṣì ni wọ́n. Torí tó bá là tó bá lunú nídìílé ẹ̀, kò yẹ kí wọ́n wá tọrọ owó bisikíìtì lórí social media pé ó fẹ́ fáwọn ọmọ, àwọn ọmọ tó bí. Ó ti ṣó pé gbogbo àwọn ọkùnrin tó ń dó wọn ìdílé yín, àdótòṣì ni. Gbogbo wọn kàgbákò látara ìdílé yín ni. Signal ni. So ìyẹn gan ṣe signal orí ti Daddy Florida láyé ti cast ẹ pé àdótòṣì ni ẹ o. Látìgbà yẹn, àárọ̀ ọkùnrin tó ní "Take me to mama o, n fẹ́ bá ẹ kalẹ̀ o." Ó yẹ ká tẹ̀ tí ọkùnrin tó máa fi ẹ gbá wa lójú lórí social media yìí pé wọ́n padà fẹ́ ẹ délé o. Àtàwùsá àárí, àti Ìgbò àárí, àti Yorùbá, àti ẹ̀mọ́ pé Yorùbá tó ní làákàyè kò lè fẹ́ ẹ ná. Àfi Yorùbá títí ẹ bá ti bàjẹ́, tó jẹ́ pé ìran wèrè ló ń fẹ́ràn wèrè. What do you want? Sellotape? Okay. Ìran wèrè ló ń fẹ́ràn wèrè. Èyí náà máa gbọ́. Ó ní nídìílé àwọn, ìdílé àdótòṣì, àwọn kì í fọkùnrin torí wọ́n ti mọ̀ nǹkan tó ń gbìnlẹ̀ nídìílé wọn. Àwọn ló mọrú òbò tó gbé wáyé. Òwú ìyá gbọ̀n lọ́mọ́ràn ìyá tiẹ̀ náà, bí bàbá ẹ̀ ṣe dóye ẹ̀ nìyẹn, tó yẹ pé stroke ló padà pa bàbá ẹ̀, tó padà wá parọ́ ipò ogun tí bàbá òun lẹ̀ fi sówó ẹ̀rọ àti bàbá ẹ̀ gan, ó tàràkà kú ni. Bàbá ẹ̀ tàràkà kú ni. Wọ́n padà gbé bàbá ẹ̀, wọ́n sá bàbá ẹ̀ gbà tó bá ń sá atẹ́gùn, wọ́n sá bàbá ẹ̀ ní lórí ayélujára yìí. Gbogbo ẹ̀yin tẹ́ dáwó fún ẹnu ìṣó ṣe tí wípé ìlànà aláṣẹ dànù, ẹ̀yin lẹ́sìn ni wáyé. Ó yá.
Kò sẹ́ni tá fẹ́ fi jọ. Ìyá wa, bàbá wa ló máa lọ ṣiṣẹ́ wá. Bàbá wa ló lórí.
Alábọ̀dọ́ ní ìyá ẹ̀ nà. Ìyá ìbẹ́ mi ṣe wà, màá mi ṣiṣẹ́, pọ́psí mi náà dẹ̀ ń ṣiṣẹ́. Alábọ̀dọ́ ní ìyá ẹ̀. Ó ti ṣó pé ìyá tó bí alábọ̀dọ́ ní ìyá ẹ̀. Bí ẹ̀ náà ṣe ń ṣòbò yẹn yẹn nìyẹn. Torí bàbá ẹ̀ nìkan ló ń wọ́ndọ̀ kiri. Ibi tí bàbá ẹ̀ ti ń wọ́ndà kiri tó kó bàbá ẹ̀ ò ká tí ìyá ẹ̀, ibẹ̀ ni ìyá ẹ̀ ti lọ yàn àlè wá, tí bàbá ẹ̀ ti lu mágùn lára ìyá ẹ̀ kó tó mú bàbá ẹ̀ ṣọ́kú pẹ̀lú stroke. Ìyá ẹ̀ dẹ̀rẹ̀, ìyá ẹ̀ rìn lọ, wọ́n ti fi nǹkan dó ìyá ẹ̀. Bí wọn náà ṣe ń ṣòbò yẹ̀yẹ̀ káìkiri. A ti mọ̀ pé bàbá yìí ló máa lọ ṣiṣẹ́ wá. Ìbò ló bó òfò ló bí ẹ, òbó United Nations ìbò ló bí ẹ. Òwú ìyá gbọ̀n lọ́mọ́rọ́ ò báṣẹ́ lọ́wọ́ ìyá ẹ rí. Ìyá ẹ máa ń pàtẹ òbò ni. Alhaji Wasiu Ìgògán sọ pé obìnrin tí ò bá ti níṣẹ́ ẹ má do. Ó ní wọn mọ̀jú kọ́ máa látán, kọ́ máa látán, kọ́ máa látán. Ó ní tó bá ti gbóbò wá, ẹ sọ pé kọ́ gbóbò wọn lọ. Alhaji Wasiu Ayinde ló sọ bẹ́ẹ̀, daddy mi ló sọ bẹ́ẹ̀, wọ́n sọ nínú record wọn kan. Ipò obìnrin tí ò bá ti ní nǹkan tó fẹ́ offer, àfi kó máa látán, kó máa látán. Ìyá tó bí eléyìí ni o, ó ti ó fẹ́ lọ́rọ́ àfẹnu ara ẹ̀ sọ́nsìn pé ìyá òun o, alábọ̀dọ́ ni. Òbò nìkan ni ìyá òun wá ń gbé wá sórí table fún bàbá òun. Tí bàbá òun bá ti lọ ṣiṣẹ́ lọ báyìí, ìyá òun á ti pàtẹ òbò wèrè, òbò òṣì, òbò sọfẹ́níà, á ti pàtẹ pé bàbá òun fẹ́ẹ́ dé, pé òbò nìkan ni o. Àyànmọ́ tí ìyá ẹ̀ gbé wá, ìyá ò ní brighter future ju future òbò lọ. Òbò nìkan ni ìyá ẹ̀ ní láyé. Òbò yìí dẹ̀ la gbọ́ pé bí ìyá ẹ̀ ṣe máa ń serve káàkiri nìyẹn. Tí bàbá ẹ̀ bá ti ṣiṣẹ́ lọ, ìyá àwọn gbogbo lọ from one place to another. Òbò yìí ni o. Wọn ò ní nǹkan tó fi ń ṣiṣẹ́ nídìílé wọn ju òbò lọ. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fún wọn lóbò. Òbò ikú ni òbò àgbákò. Àdótòṣì, Genesis àdótòṣì, ibi ló ti bẹ̀rẹ̀, nínú ìdílé ilé ló ti bẹ̀rẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ti TikTok, mú kí yín jàre. Sọ̀rọ̀ mi yé yín. Àdótòṣì, CEO àdótòṣì, inú ìdílé ilé ni, orí ìyá ilé ló ti bẹ̀rẹ̀. Òwú ya gbọ́n lọ́mọ́ràn, torí ọ̀pọ̀lọpọ̀ nù yín tó ti yẹ yín, ẹwẹ́ tí wọ́n bí sínú silver spoon o. Davido gan, bí bàbá ẹ̀ ṣe lówó tó, kò lè sọ pé ìyá òun ò ṣiṣẹ́. Ìyá wa Ṣadé ọkọ ìyá yẹn, bọ́ ṣe wà yẹn, bí bàbá yẹn ṣe ní burúkú owó tó, ìyá yẹn sì ń ṣiṣẹ́. Wọ́n ní ọ́fíìsì tiwọn. Kò sí obìnrin tó máa fẹ́ ní lárí pé òun ò ṣiṣẹ́. Ṣùgbọ́n nídìílé àwọn ilé àdótòṣì ni òwú ìyá gbọ̀n lọ́mọ́ràn, ìyá ẹ̀ ló fi jọ. Ẹ̀rí pé wà proud láti sọ wípé ìyá òun òbo nìkan ni wọ́n máa lọ ṣiṣẹ́ wá. Òun ló fi wá sọ fún yèyí mẹ́sàn-án gbà yẹn pé mi ò rò bó ń dùn ẹ níṣẹ́ Anjọrin, mi ò bó ń dùn ẹ. Ṣé ìgbà tó ń fẹ́ mi, ó máa ń dùn mí gbàgbàgbà. Àárọ̀ báyìí gbà, ọ̀sán gbà, alẹ́ gbàgbàgbà, ó máa ń dùn mí ojoojúmọ́ ni. Mi ò rò bó ń dùn ẹ, tó bá ń dùn ẹ, ó ní wàá lọ sọ́fíìsì ẹ kó máa ṣe iṣẹ́ o. Kò ń dùn ẹ rárá rárá, kò ń dùn ẹ o.
Ẹni tó sọ pé nídìílé tàwọn, àwọn làwọn máa ń ṣe, ọkùnrin ló máa ń ṣiṣẹ́ fáwọn, àwọn òṣìṣẹ́. Òun dẹ̀ ló wá sunkún pé kẹ́ fóun lówó, òun fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.